Ìkólọ Jóòbù. Jóòbù jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Kó lè jẹ́ pé ẹ̀rá kan wí ìtàn ṣá lọ̀rọ̀ Jóòbù. Ẹ̀ ṣì tàn o. Jóòbù jẹ́ ọ̀nìkọ̀ọ̀kan kó tẹ́ gbé lórílẹ̀ ayé lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. A kàn wí ìgbà kó gbé ní gan, ọ̀nà ti jìn. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa Jóòbù. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìkólọ Jóòbù. Ojú àbá ni ó rí o. Ló bẹ̀rẹ̀ ayé rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ létí súnmọ́ Ọlọ́run, kó ti mọ Ọlọ́run, kẹ́ ṣòfin Ọlọ́run, kẹ́ gbé ìgbé ayé ìwà mímọ́, ìwà òdodo. Gbà ọ̀rẹ́ dùgbà kan kèṣù ìyá o títí títí, ọ̀nìkan náà lè gbádùn bí èyí ṣá. Òun kàn ń gbé kálítì, òun kò yá ẹ jẹun. Òun dẹ̀ ní níjọba ọ̀run, olùpọ̀ líbẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run jákòrò lóye torí ìgbéraga. Mi ò mọ̀ bóyá torí ìgbéraga náà Ọlọ́run ti mú lé ọ kúrò láwùjọ èèyàn ni mímọ́. Ó jákòrò ìgbógun ti Jóòbù ni o. Ọlọ́run náà mọ̀ọ́mọ̀ ọgbọ́n rè. Nítorí pé olùgbẹ́kẹ̀lé nínú ayé Jóòbù. Bóyá àwọn náà mọ̀ ló ní pé ìgbẹ́kẹ̀lé kan Ọlọ́run ní nínú rẹ̀, òun mú gbọ̀n rè. Ó rò pé ṣe létí gbàgbé rẹ̀. Ọgbọ̀n rè kọ́ba yóò gba ìgbéga ni. Èsì kò yà yọ jẹ́, èsì kéèsì yóò borí ọkàn rẹ̀, kọ́ mú gbọ̀n rè. Ọgbọ̀n rè kọ́ba yóò ṣèdánwò ni. Ó bá dẹ̀ ti ṣèdánwò tí bá ní, ó di dandan kó gba ìgbéga. Ọlọ́run jákun rè bá Jóòbù. Ọjàkun, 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 omi sí, ó dì í mú. Ṣùgbọ́n Jóòbù mọ̀ wí, ẹ̀ra méjì kan mọ̀ nípa okùn dojúkọ ni, èṣù mọ̀ nípa rẹ̀. Ọlọ́run náà jákun mọ̀ nípa rẹ̀. Ṣé àìsàn ni? Kétí ọmọ méjèèje pátá kó bí, kìráyé ọmọ ọkùnrin méjèèje kó bí, kétí ọ ní kú dànù. Ọmọ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta náà kó bí, kétí ọ ní kú dànù. Kété ráyé rí o, rí wá ni. Àyàn ní sí Jésù, àyàn ní SU, àyàn lọmọ Ọlọ́run, ìyó wà ní. Kó bá ṣe ọmọ Ọlọ́run ni. Tí ó yẹ kí kété oko rẹ̀ ké run ṣuṣuṣu, kí kété ilé iṣẹ́ rẹ̀ ké jó dànù, kí kété ohun ayé rẹ̀ ké dẹrun kalẹ̀, ké mọ̀ kàn kẹ́yọ̀ kan ṣoṣo gíró. Àjẹpẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run alààyè kan ní kẹ́ẹ̀sì. Ìráyé yóò wí bà, ṣùgbọ́n Ọlọ́run ké lórí ìtẹ́. Jóòbù ó jákun mórí tí o. Ìyá àwé rẹ̀ tímọ́tímọ́ kan jọ ṣe house fellowship, àwé rẹ̀ hàn kan jọ ṣe dàpọ̀, wọ́n á sọ̀dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ bí èébú bí nǹkan kankan mọ̀ ọ̀rọ̀ gbárí ọ ní. Ọlọ́mọdé ajá kó dẹ̀ mẹ́rùn ba ọ̀rọ̀ Bíbélì, ọjà kó sọ̀rọ̀ ṣáṣáṣáṣáṣá sọmọ ọkùnrin ni. Ọjà kó tó sà dúró síbẹ̀. Ìgbà kan ọ̀rọ̀ òde lé débi kan, kó di pé òórùn jẹ gan ké, àti súnmọ́ gan. Ọya rẹ̀ rí ìwò títí kẹ́ẹ̀gẹ́dẹ́ wọ́n wá. Síbẹ̀síbẹ̀ náà wá ẹ. Ọlọ́run dára, Ọlọ́run dára. Wá ẹ síbẹ̀síbẹ̀ Ọlọ́run dára. N kò wí ṣáà lè yí ni. Ó kàn ṣe mí lọ, àní màá kàn kúkú bú lọ́rùn gan. Káàkiri kúkú kú sọnù. Àríkúra gan kẹ́ ẹ́. Àjà ẹ jíjẹ, àjú nǹkan kan. Ó sún mi ní tèmi o. Ọya rẹ̀ jákun gbá lámọ̀. Ṣùgbọ́n ayọ̀ dá obìnrin náà lẹ́bi. Wọ́n mọ kó ti rí lọ́ra obìnrin. Obìnrin yàtọ̀ sọ́kùnrin. Yàtọ̀ sí èyí ni gan, èyí àkọ́kọ́ sí. Ìgbà mìíràn gan, ìrá mìíràn a ò pé ikú yá jẹ̀ sí. Jóòbù wí pé ike mọ̀ wọ́rì. N kì í nìkan ní dáhùn lójú o. Ó mọ̀ wí olùdáǹdè òun ẹbẹ̀ láàyè. Ìjọ kan ẹ wá farahàn. Wọ́n nígbàgbọ́ kò ní ìdojúkọ lónìí, wà mọ̀. Ẹ̀yà túbẹ̀ nìkan nínú Bíbélì, nínú ìwé Jóòbù. Olùdáǹdè mi ẹbẹ̀ láàyè. Ìjọ kan bọ̀ ọ́. Pẹ̀lú ìjà kan dúró níwájú òun. Wọ́n rè ya ayọ̀ ìṣẹ́gun. Wọ́n á jẹ́ wọ́n bọ́. Ó kù díẹ̀ ká bọ́. Kété òṣòro ayé lónìí wá o. Kété àìrépo, àìsómi, àìsúná, àìsá láfíà, àìsá ààbò. Olùdáǹdè ra ẹbẹ̀ láàyè o. Ó ti padà ẹbọ̀, ó sì yìn bọ̀. Jóòbù jákun mórí títí, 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 títí. Gbàkan Ọlọ́run ìyá bá ṣe, Ọlọ́run jákun ṣẹ́gun. Èyí ni túmọ̀ sí pé ẹ sọ ni kọ̀rọ̀ òṣòro ayé kọ tanù kẹyọ̀ aṣíwájú rẹ̀. Ọba àjọ ni mímọ́ o, ọba àjọbìnrin gbàmúrìn gan, ṣé ìrìn ọbìnrin gbàmúrìn. Ajákura arun títí tí, èmi kò jẹ́ pé lùgbà èwe mi, gbàmọ́ ẹ ṣe omidan, mo múra mi pamọ́ kọ́ lọ́hùn, mo ṣe ìwà mímọ́ ni mi gbé, bẹ́ẹ̀ jọ́kùnrin kankan, olùṣekúṣe kankan mọ́ ọkàn mi, ó ṣe á jẹ́ pé èmi òun náà, ẹ̀rẹ̀ á dàbí Hánà kí ètètè rọ́mọ bí, ní sùúrù. Ọlọ́run kọjá kó yí ìgbèkùn Jóòbù kó yí padà ni. Ó ti lórí ìtẹ́ o. Ó lórí ìtẹ́. Jóòbù gan lọ́lọ́run rẹ̀ wíkẹ́ ṣe á ṣàdúrà kí hàn àwé rẹ̀, ká yé ran gan kan ti yọ lọ jíjọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ 10 ni Ọlọ́run dẹ̀ dá padà.
Kété wọn kọ́ ní kété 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 hàn ní Ọlọ́run yá dapọ̀ padà lọ́nà lọ́pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀. Yàtọ̀ sọ́mọ gan ní kété tí ọmọ rẹ̀ ti kú kan wí ẹ̀sán nìkan kan ká jogún rẹ̀. Wọ́n mọ̀ wípé Jóòbù láyé ìgbà tẹ̀rẹ̀ bẹ́ẹ̀lì wípé ó gbé ìgbé ayé kan jẹ́ pé ó rí ọmọ rẹ̀, ó rí ọmọ ọmọ rẹ̀, ó tún rí ọmọ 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 rẹ̀ ẹ̀ títí dé ìran kẹrin. Ẹ̀ mọ̀sọ̀rì tínú Ọlọ́run á dá òkó lọ Jóòbù padà. Mo gbàdúrà kọ́ kété kété kan ti pàdánù nínú iṣẹ́ rẹ, nínú ẹ̀kọ́ rẹ ní pé tí o fà sẹ́yìn kó ti dé bá nínú ayé lónìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo yí padà, mo yí padà sí rere, wàá rè tẹ̀síwájú. Kọ́ ìyá pèsè àsílẹ̀ ibi kò á kó kété òkó lọ rẹ ni kò á kó padà sí Ọlọ́run tí kò yà málẹ̀ múrìn, wọn á kọ́lé múrìn kọ́ ọ́, wọn á mú ọmọ àyè kọ́ ọ́, wọn á ṣeun kétékété kó yẹ ọ́, kó yẹ ògo rẹ̀ nínú ayé rẹ. Orúkọ mi òun lòjó ọmọ àbálábí tán. Ọ̀rọ̀ eré lé ajáde látẹrùn mi, ohun burúkú lé ajáde látẹrùn mi. Òkólọ rẹ Ọlọ́run dá padà lórúkọ Jésù.